Ọjọ́ kan wáyé òkè ìṣeré ògùn fọgbẹ́ táwọn òbí ẹ ò lè sọ tó máa jẹ́ láyé. Báyé bá dùn fún ẹ, ó yẹ kọ́mọlúàbí dúpẹ́ o, pariwo ọpẹ́ o, ọ̀rẹ́ mọ́yà láì mú rè o.
Ẹ bá ń kí pókú ọdún o, ó yẹ kẹ́lẹ́ bá ń kí pókú ọdún o. Àyà mi Àríkẹ́ ọlọ́jọ́ bí, ẹ bá ń kí pókú ọdún. Ìrédé ìrédé o, ìrémàdé ìrédé o, Àríkẹ́ máa ló lè ní ìréwọlé dé, Àríkẹ́ máa ló lè ní o. Ẹ bá mi ká lọ sílé Àròlù o, nílé Àròlù ká lọ kọ́ ọmọ lọ́jọ́ bí o, nílé Àròlù, nílé Àròlù ẹ, nílé Àròlù ká lọ kọ́ ọmọ lọ́jọ́ bí o, nílé Àròlù. Ìbàdàn nílé, ẹ jẹ́ ká jọ lọ. Ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ ìyá Ìbàdàn? Ìbàdàn là ń rè òun agbọ́sásá ogun mọ́sà ni wọ́n ń koríkì àwọn bàbá tiwọn, àwọn tó lọ máa gbọ́ yàyà mọ́yà. Ọmọ òkè gúlútú igbó tí bàbá wọn ti ń bọ̀ sábàrí, igbó sùúrù tí bàbá wọn ti ń bológun. Iwájú ológbòjò igba eégún, ẹ̀yìn ológbòjò igba eégún, tọ̀tún tòsì ológbòjò igba igba ní bẹ́ńbẹ́. Mo wò ké mo wò sàlẹ̀, n ríbi tí ń kẹgbàtà láì eégún sí. Ọmọ àríkéyẹ gbọ̀ngàn òjò náà ti ń rọ̀ nílé Àrólú. Ọmọ Àrólú owó ṣẹ́ẹ̀tún ti dé o. Àṣeyí sàmọ́dún lọ́lá ọba tó láyé mọ́mísí àlíyà. Àsàmọ́dún ṣe púpọ̀ rẹ̀ sí ọdọọdún ní sákòlógúnlógún, ọdọọdún ní kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ ní bẹ́sù, ọmọ wà àtẹ́lẹsẹ̀ ní bẹ́ẹ̀ náà. Torí màjóyin màjàdò, ọmọ aráyé ò ní lè paná ògo tiẹ̀ kópa. Ẹni iwájú nìyẹn ò ní dèrò ẹ̀yìn. Àjọ̀dún ọjọ́ bí ó dàjùmọ̀ ṣe níre níre là ń sọ̀rọ̀ atare o. Ìrèrè ò lórúkọ ẹjọ́, ọmọ bẹbí bẹbẹ ni ọmọ wà bí ẹwà.
Báàsì ọlọ́jọ́ bìkan bá lóun ò ní dúpẹ́.
Àwọn tó mọ ẹ́ Ọlọ́run ò ní dákẹ́.
Ẹ bọ́lọ́jọ́ bìkan o. Bọ́lọ́jọ́ bìkan bá lóun ò ní dúpẹ́.
Àwọn tó mọ ẹ́ Ọlọ́run ò ní dákẹ́.
Ìjó ọpẹ́ ló dẹ̀ tó kù kájọ máa ṣe owó ọpẹ́ ló dẹ̀ tó kù kájọ máa san. Ẹ ṣé ẹ wá everybody, ẹ ṣeun gan o.